بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه ومن تبعه بإحسان إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ, ọba tí ò retí nǹkan kan lọ́dọ̀ ẹ̀dá tí ó bá ṣoore fún tó ju kí ó du ọpẹ́ lọ. Bí wọ́n bá wá jẹ́ ẹni tó ń dúpẹ́, Ọlọ́run ní òun Ọlọ́run ọba òun ó máa ṣe àlékún oore fúnra ẹni bẹ́ẹ̀. Ìyẹn ni pé àti nǹkan tó béèrè àti èyí tí ó béèrè lóore, ọlá ipò ń dúpẹ́ yẹn, Ọlọ́run ní òun ó máa ṣe àlékún oore fún un. Wala in kafartum, bí wọ́n bá wá jẹ́ ẹni tó gbẹ́rù gbọ́n rí, tọ́lọ́run bá ṣoore fún tí ò dúpẹ́, Ọlọ́run ní inna azabi la shadid, Ọlọ́run ní dájúdájú ìyà tó le koko ó ń bẹ fún ẹni bẹ́ẹ̀. Àbẹ́lọ́run bá kí ó má fi ìyà rẹ̀ jẹ ẹnìkankan wa. A jẹ́rìí pé kò sí ọba kan lẹ́yìn Ọlọ́run ọba yìí, ọ̀kan ṣoṣo ni Ọlọ́run ọba náà. A sì jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú sí Ọlọ́run ọba ní, òjíṣẹ́ Ọlọ́run ọba sì ní pẹ̀lú. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ kí ó máa bá ẹni tí ò ní sí ànábì mi lẹ́yìn rẹ̀ mọ́, Adéwálé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run kó máa bá àwọn sàábí lápapọ̀, kíkẹ́ Ọlọ́run kí ó máa bá gbogbo àwa tí a wà ní ìgbésẹ̀ tí wọ́n yẹn náà títí di ọjọ́ ìgbéda alkiyam. Akẹ́ àlàáfíà Ọlọ́run ọba, àjẹjẹ tó orí Ọlọ́run ọba tí ń ṣe àlùbáríkà kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Àmín. Ètò wa, ètò yín, Dawatul Haq, èyí tí gbogbo wa náà ti mọ̀, àṣẹ ní máa júwe fún wa, èyí tí ìjọ SMP, Society of Muslim Professional, àti ilé ẹ̀kọ́ Solar Distinct Group of Schools, èyí tí wọ́n wà ní àdójúkọ Crown Royal Hotel ní Abiola Way ní Abẹ́òkúta, tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Ọlọ́run ọba, ìjọ wa SMP, ọlọ́mọdé òtúká láéláé. Ilé ẹ̀kọ́ Solar, ọlọ́run tó wọ́n máa gbòòrò sí wala la ilaha illallah. Ní òní, ohun tí a máa fi gbára wa níyànjú, òun náà ni ọlá èyí tó ń bẹ fún kéèyàn ronúpìwàdà kúrò níbi àwọn ẹ̀ṣẹ̀. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba lápọ́nlé, mùsùlùmí, Islam jẹ́ kó yé wa wípé ẹrú ẹlẹ́ṣẹ̀ òun ni wá. Báwa ṣe wá jẹ́rú ẹlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba jẹ́ ọba aláforíjì. Bí wọ́n bá wá rí rẹ̀ lẹ́ṣẹ̀, torí pé ẹ̀dá ò ní rìn láyé kí orí má mì, kò sí bí wọ́n ṣe fẹ́ gbọ́n tó, kò sí bí wọ́n ṣe fẹ́ mọ̀ tó, kò sí bí wọ́n ṣe ní máa ṣe Ọlọ́run. Torí ẹni Ọlọ́run bá ṣe pé rẹ̀ ní Gafurun Rahim, torí pé ká lè ṣẹ́ ní Ọlọ́run ṣe pé rẹ̀ ní ọba aláforíjì, ọba oníkẹ́. Bí a bá wá ń ṣe Ọlọ́run, ó ti wá di ọ̀ranyàn fún wa, ó ti di ẹ̀tọ́ fún wa láti máa wá àforíjì lórí àwọn ẹ̀ṣẹ̀ wa. Mùsùlùmí ò gbọ́dọ̀ fojú kéré ẹ̀ṣẹ̀, bí tí wù kẹ́ṣẹ̀ yẹn kó kéré mọ́ tó, mùsùlùmí gbọ́dọ̀ máa wá àforíjì tó bá ti ń ṣe Ọlọ́run ni. Ẹ jẹ́ á rántí ọjọ́ tí Ọlọ́run ọba èyí tí yóò máa gbé ìwé iṣẹ́ oníkálukú tí ó gbélé lọ́wọ́, tọ́mọ ẹ̀dá ènìyàn tí ó wàá gbàwé iṣẹ́, tí ó wàá sọ pé mọ́ azal kitab la yugadiru sọgiratan wala kabiratan illa ahsaha. Pé á irú ìwé wo leléyìí, irú rìsọ́ọ̀tì wo rèé tó ṣe pé àtèyí tó kéré àtèyí tó tóbi nínú ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ náà ni wọ́n kọ kalẹ̀. Ẹ̀rí ọjọ́ tí ó já ọmọ ọlọ́mọ lè kánná, bí wo ti ẹ̀ka kẹ́ṣẹ̀ wọ́n ti kọ́lẹ̀ fún ẹ o. Ọjọ́ tí ó pa irọ́ fún àwọn èèyàn, bí wo ti bó tí bó tí bó tí ẹ bó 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 kọ́ bí ara sí, àwọn mọ̀lẹ́kà ti kọ́lẹ̀ fún ẹ. Ọjọ́ tó wá sádùúgbò nígbà tó ń wá ipò, nígbà tó fẹ́ di gọ́vnọ̀, nígbà tó fẹ́ lọ sí House of Assembly, nígbà tó fẹ́ lọ sí tó fẹ́ lọ sí Senate, tó wá ń kàmpé fún aládùúgbò yìí pé ẹ bá ti dìbò fún mi, bí n bá ti lè wọlé, màá fún yín transformer, màá tún ọ̀nà yín ṣe. Ọdún kẹrin rèé tó ti wà nínú ipò tí àwọn èèyàn táwọn èèyàn sì dìbò fún ẹ tó gbà ẹ gbọ́. Àwọn nínú ẹ̀mí ààrẹ lọ́jọ́ náà lọ́hùn-ún, wọ́n náà pé òun parọ́ fún wọn ni. Ọlọ́run ní wọ́n kọ́lẹ̀ fún ẹ o. Ọjọ́ yìí oníkálukú ni ó wá rí ìwé iṣẹ́ rẹ̀. Kó tó wá di ọjọ́ yìí, òun ni Islam ló fi gbà wá níyànjú nípa wípé ká máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ó sọ fún èmi àti ẹnu Al-Qur'an tọ́wọ́ lọ́nù Quran chapter 66 verse 8, Suratu Tahrim. Ọlọ́run ní ya ayyuhal ladina amanu tubu ila Allahi tawbatan nasuha asa rabbukum an yukaffira ankum sayyi'atikum wa yudkhilakum jannatin tajri min tahtiha al-anhar.
Yawma la yukhzi Allahu nabiyyan walladhina amanu ma'ahu nuruhum yas'a bayna aydihim yaquluna rabbana atmim lana nurana waghfir lana innaka ala kulli shay'in qadir. Ọlọ́run ní mo pé ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin tẹ́ gba Ọlọ́run wa gbọ́, tẹ́ nígbàgbọ́ nínú èmi Ọlọ́run. Ọlọ́run ní túbú ilallah, ẹ túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba yín o, ẹ ronú pìwàdà kúrò níbi àwọn ẹ̀ṣẹ̀ yín. Ẹ má ronú pé ẹnìkan ló kó ẹ̀ṣẹ̀ yín lọ, ẹnìkan ò lè bẹ́nìkan kó ẹ̀ṣẹ̀. Oníkálukú ni ó ru ẹrù iṣẹ́ rí ẹ̀, oníkálukú ni ó sì ru ẹrù iṣẹ́ ẹbí. Torí ẹ̀rọ kan jẹ́ kó yá pé látẹ̀síru wà síran wísíran ukhra, oníkálukú wa òun ni á ru ẹrù ẹ̀ṣẹ̀ wa o ní ọjọ́ ìrìnà kíá. Kọjọ́ yìí tó wá dé, Ọlọ́run ní ẹ wá ẹ̀mí Ọlọ́run bá ní aláforíjì ní ìtúbà òdodo. Ọlọ́run tẹ́ bá ṣe eléyìí, ó ṣeéṣe kí mi Ọlọ́run ọba kí n ṣe àforíjì fún yín, kí n ṣe àmójúkúrò fún yín níbi àwọn ẹ̀ṣẹ̀ yín. Tí n bá mójúkúrò fún yín bí ẹ̀ṣẹ̀ yín, wa yudkhilakum jannatin, màá tún wá fi yín wọ ọgbà àlùjànnà èyí tí akérèmọdò tí ó ń ṣàn ní abẹ́ rẹ̀. Ọlọ́run ní ọjọ́ yìí, ọjọ́ ìgbìyànjú àlùkìyámọ̀ yìí, ọjọ́ tó wọn Ọlọ́run ọba tó wọn ò ní dójú ti ànábì ni, ọjọ́ tó wọn Ọlọ́run ọba tó wọn ò ní dójú ti àwọn onígbàgbọ́ òdodo tó dúró ti ànábì ni. Torí pé Ọlọ́run ọba ní òun ó fún àwọn onígbàgbọ́ òdodo, Ọlọ́run ní òun ó tan ìmọ́lẹ̀ fún wọn, ìmọ́lẹ̀ ó máa bẹ níwájú wọn, ìmọ́lẹ̀ ó máa bẹ ní ẹ̀gbẹ́ wọn. Wọn ó tún máa bẹ Ọlọ́run ọba pé Ọlọ́run ò bá wa ṣe àlékún ìmọ́lẹ̀ wa, ṣe àforíjì fún wa, torí pé Ọlọ́run ọba, ọba tí ó lágbára láti ṣe bẹ́ẹ̀ ni. Kábíyèsí Ọlọ́run ọba, ọba àlékè ọlá. Nínú ayé Al-Qur'an míì, Ọlọ́run tún gbà ní ọ̀jú pé wàtúbù ilallahi jami'an ayyuhal mu'minun la'allakum tuflihun. Ọlọ́run ní ẹ wá àforíjì, ẹ wá ìrònúpìwàdà, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ wá wásọ̀dọ̀ ní Ọlọ́run ọba kí ẹ bá lè jẹ́ olóríire. Jọmọ́, ohun tí ayé Al-Qur'an sọ fún wa òun náà ni pé mùsùlùmí a gbọ́dọ̀ máa tọrọ àforíjì Ọlọ́run ọba lóòrèkóòrè. Ẹ̀rí Ànábì sálám, Ànábì sọ́nà àdìsí kan pé òun Ànábì òun a máa tọrọ istigfar nígbà 70 lójúmọ́. Ẹ̀rí Ànábì tọ́lọ́run bá lóun ti ṣe àforíjì ẹ̀ṣẹ̀ fún, èyí tó ṣẹ̀ lánàá, èyí tó ń ṣẹ̀ lọ́wọ́, àti èyí tí ò tiẹ̀ tún ṣẹ̀ tí ó ṣẹ̀ lọ́la, Ọlọ́run lóun ti foríjì. Síbẹ̀síbẹ̀ náà Ànábì lóun ń ṣe istigfar, astafurlah, astafurlah nígbà 70 lójúmọ́. Bí Ànábì bá wá ń ṣe astafurlah nígbà 70 lójúmọ́, àwa táwọn kì í ṣànábì, àbí irú àwa ẹ̀mí ló yẹ ká máa ṣe astafurlah? Jọmọ́, kóníkálùkù náà kó máa dáhùn eléyìí sí ẹ̀mí ààrẹ. Ẹ̀rí àwọn àfáà ọ̀jọ̀gbọ́n apákan nínú wọn, wọ́n ní ìṣesí mẹ́rin òun ni ó máa bẹ fún ẹrú Ọlọ́run ọba èyí tí ó bá ń wá àforíjì, tó bá ń retí kọ́lọ́run ọba kó ṣe àmójúkúrò fóun níbi àwọn ẹ̀ṣẹ̀ òun. Ṣe sí alákọ̀ọ́kọ́ òun náà ni pé irú ẹni bẹ́ẹ̀ yóò ṣọ́ ahọ́n rẹ̀ níbi ọ̀rọ̀ ẹ̀yìn, níbi ọ̀rọ̀ ọ̀rọ̀. Kí là ń pè lọ́rọ̀ ẹ̀yìn? Òun náà ni kí àwọn méjì jókòó síbì kan kó máa sọ̀rọ̀ ẹnì kẹta tí ní láìsí ńbẹ̀. Kódà kí àwọn mẹ́ta wà níbì kan, káwọn méjì máa wá sọ èdè tẹ́nìkẹta ò gbọ́, ọ̀rọ̀ ẹ̀yìn ni o. Bí ẹ̀ bá tiẹ̀ sọ ọ̀rọ̀ ẹ̀, àmọ́ ẹ̀mí rẹ̀ yóò máa sọ fún pé èdè táwọn ará bí ń sọ tóun ò gbọ́ yìí, ṣé kìí ṣe ọ̀rọ̀ òun náà ń sọ? Wọ́n ní ìṣesí yẹn yóò máa bẹ fún ẹni tó bá ń wá foríjì lọ́lọ́run ba, òun ò ní máa bá wọn sọ̀rọ̀ ẹ̀yìn, bẹ́ẹ̀ náà sì ni kò ní máa pa irọ́. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé irú ẹni bẹ́ẹ̀ kò ní ní àdìsọ́kàn aburú, kò ní kórìíra ọmọ yẹ, kò ní kórìíra ẹbí, kò ní kórìíra ará, kò ní kórìíra ọ̀rẹ́, kò ní fi ìkórìíra èèyàn, kò ní fi sórí ẹ̀mí ẹ̀. Bákan náà kò ní máa mú àwọn èèyàn ní ọ̀tá. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé irú ẹni bẹ́ẹ̀ an yufarriku ashabu sohi, irú ẹni bẹ́ẹ̀ yóò máa sá fún àwọn tó bá ń kóra wọn jọ nípa aburú. Tó bá ti di pé àwọn eléyìí ìkójọ wọn ìkójọ ọ̀tẹ̀ ni, kò ní bá wọn jókòó síbẹ̀. Tó bá ti di pé àwọn eléyìí ìkójọ wọn ìkójọ kan fẹ́ da nǹkan rú ni, yóò máa sá fún wọn, yóò máa sára kúrò níbi àwọn tó máa ń kóra wọn fún ìjọ aburú. Bákan náà èyí tó tẹ̀lé òun náà ni pé irú ẹni bẹ́ẹ̀ yóò máa fi àdìsọ́kàn ikú, yóò máa fi sẹ́mi lóòrèkóòrè, yóò sì máa tètè máa wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba kúrò níbi àwọn àṣìṣe ẹ̀. Bákan náà irú ẹni bẹ́ẹ̀ yóò máa ṣe ìgbìyànjú láti tẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba, ọba àlekè ọlá. Ẹ̀rí Ànábì sálám, Ànábì sọ fún wa pé a gbọ́dọ̀ wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba síwájú kí ọjọ́ ọkú tó tó, síwájú ká tó máa pọ̀ kákú, torí pé Ọlọ́run bá sọ náà Al-Qur'ani pé dájúdájú túbá tóun Ọlọ́run Ọba tóun máa gbà, òun náà ni ẹni tó bá ṣe iṣẹ́ aburú nípa ìmọ̀, súnmọ́ yẹtúbù, tí lóò ẹni bẹ́ẹ̀ wá tọrọ àforíjì, Min qaribi, láì tí ó dìlé ìtọrọ àforíjì yẹn, lẹ́ẹ̀kẹ́ tó ti wá bí yẹn ló ti wọ́ Ọlọ́run bá láforíjì. Ọlọ́run ní fáwọn làíkà ìtúbọ̀ aléhìn. Ọlọ́run nírò àwọn wọ̀nyí lèmi Ọlọ́run bá ní màá gba túbọ̀ wọn. Ó wá ní wa kana Allahu aliman hakima, tó gbé dájú Ọlọ́run ọba, ọba tó nímọ̀, ọba àjọ̀gbọ́n sì ni Ọlọ́run ọba náà. Ọlọ́run tó wá tẹ̀síwájú pé wà láìsá ti tawbatum, Ọlọ́run ní èmi Ọlọ́run bá mi ní gba túbà lílẹ̀ dínà yámúnà sẹ́yìíà, ẹni tó bá ń ṣiṣẹ́ ẹbí, òun náà pé iṣẹ́ ẹbí lòun ń ṣe, kò wọ́ Ọlọ́run bá láforíjì. Wọ́n ṣe wáàsí fún pé à jáwọ́nu iṣẹ́ tó ń bí, iṣẹ́ burúkú tó ń ṣe yìí, kò dá wọn lóhùn. Hatta iza hadara Adamu limot, títí tí ó fi wá di àsìkò tí ikú wá dé, ó ti wá bẹ̀rẹ̀ sí ní pọ̀kakú. Òun náà ti wá rí pé à ikú ló ń bọ̀ yìí o, ó wá ṣe wá ń wá àforíjì. Ọlọ́run nírú àforíjì bẹ́ẹ̀, òun Ọlọ́run bá ò ní ṣe. Bákan náà, ẹni tó ṣe yí pé wàlálẹ́dínà yẹmùtúnà wà ń kò fà, ẹni tí ó bá kú sí ipò aláìmoore, tó kú sí ipò ẹni tí ò sin lọ́wọ́n ọba, tó kú sí ipò kèfèrí, Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀ wọn ò ní rí àforíjì níwájú ìmọ̀ Ọlọ́run ọba o, torí pé ulaika a'tadna lahum azaban aliman, torí pé ẹnikẹ́ni tó bá kú sípò kèfèrí tàbí tí kò rí àforíjì lọ́wọ́ ọba, Ọlọ́run ní àwọn wọ̀nyí lèmi Ọlọ́run ọba ni mo ti ṣe àdéhùn ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ fún ní ọjọ́ gbẹdẹ alkiyam. A rí àyá Al-Qur'an ní Suratu Nisa, Quran chapter 4 verse 17 and 18. Ẹ̀rí afáwa Ali bunna Abi Talib karamallahu wajhahu, ó ní ani nabi sallallahu alaihi wasallam qala maktubun hawla al-arshin qabla an yukhlaqu al-khaliqu bi arba'ati al-alafi ammi. Ànábì wa ó ní ànábì sallallahu sọ pé Ọlọ́run ní gbólóhùn kan bẹ tóun Ọlọ́run bá ti kọ sí orí àga àlẹ́ àràṣe òun Ọlọ́run ọba ní 40 ọdún kóhun tó dá ẹ̀dá rárá. Ìyẹn ní bí kọ́lọ́run bá tó dá ẹ̀dá, 40 years before the creation lọ́lọ́run bá ti kọ gbólóhùn náà sí orí àga àlẹ́ àràṣe. Kí ni gbólóhùn yìí? Òun náà ni pé inni lagafarun liman taba wa amana wa amila saliha. Ọlọ́run ní èmi Ọlọ́run bá máa ṣe àforíjì fún ẹni tó bá wá èmi Ọlọ́run bá láforíjì, tó sì nígbàgbọ́ ní èmi Ọlọ́run ọba, tírú ẹni bẹ́ẹ̀ tó tún wá ń ṣe iṣẹ́ rere. Jọmọ́, ẹ má jẹ́ kó di ìgbà tí a bá wà ní ipò àìsàn tí a lè gbéra, tára ò ṣe gbé mọ́, torí kìí ara wọn tí ò ṣe sin Ọlọ́run ọba mọ́. Ẹ má jẹ́ ó jẹ́ àsìkò yìí òun lárántí Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká rántí Ọlọ́run ọba nígbà tí ara dẹ̀ wá, nígbà tí ara ṣe é gbé, nígbà tí gbogbo bọ́dì wa tó ṣe é gbé. Ẹ jẹ́ á fi sin Ọlọ́run ọba síwájú ìgbà tí síwájú ọjọ́ ogbó wa. Ẹ jẹ́ á sì wọ Ọlọ́run ọba ní aláforíjì. Ẹ má jẹ́ àfojú kéré ẹ̀ṣẹ̀ bí tí kò kéré mọ́ tó, ẹ má jẹ́ àfojú di ẹni tí ó débi iṣẹ́ láago 9 tó wá kọ́ kalẹ̀ pé aago 7 lòún débi iṣẹ́, ẹ̀ṣẹ̀ ní lára àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tí wọ́n ń kọ́lẹ̀ fún àtàmọ̀ nìyẹn. Ẹni tó kúrò ń bẹ́ṣẹ́ láago 2 tó dijọ́ kejì tó kọ pé aago 4 lòún kúrò ń bí iṣẹ́, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ní ẹ jẹ́ á jìnnà sí. Abẹ́ Ọlọ́run ọba, ọba tí ó ṣe pé aláforíjì ni, Ọlọ́run má ṣe àforíjì ẹ̀ṣẹ̀ fún wa o. Ọlọ́run foríjì wa ní ẹ̀kọ̀ọ̀kan, Ọlọ́run foríjì wa lápapọ̀. Orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wa pọ̀, àánú àwọn pẹ̀lẹ́ṣẹ̀ ni wa. Ìwọ ni Gafurun Rahim, ìwọ ni ọba aláforíjì. Ọlọ́run ṣe àforíjì wa. Tó bá àforíjì wa tán, Ọlọ́run ṣe àkẹwà lẹ́yìn àforíjì. Wala la ilaha illallah, wala la ilaha illallah. Abẹ́ Ọlọ́run ọba, ètò wa, ètò yín, Dawatul Haq, ètò yìí, Ọlọ́run má jẹ́ ó kú láéláé o. Gbogbo àwọn tó ń ṣe nígbàwó ètò náà, Ọlọ́run má ṣe bá ràn wọ́n lọ́wọ́, má ṣe bá ràn wọ́n ṣe. Wala la ilaha illallah. Iléeṣẹ́ wa Family FM, Ọlọ́run má jẹ́ ó jóná. Àfáà wa Yusuf Zakariya tá a máa ń bá ní gbogbo ìgbà, Ọlọ́run ṣàbà dó tì yín. Wala la ilaha illallah. Èmi àti àfáà wa tí a jọ wá sí ìwà, àfáà Muhammadu Yusuf Balógun, ṣàbà dó tì wọ́n náà, Ọlọ́run ọba. Wala la ilaha illallah. Mi ọmọ yẹn tẹ́ tí ń gbóhùn mi látàárọ̀, orúkọ mi ni Abubakar Abdulwasi Imadan. Wasalaamu alaikum wa rahmatulahi wa barakatuhu.